Lẹ́ni àjò ìbòṣẹ́ láti Ìkòròdú àbí láti Ìjẹ̀bú, mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bí lénìí. Nílé wa lénìí, bàbá mi àti màmá mi, High Chief Bashir àti Àjọkẹ́ Bẹbí, màmá mọ̀ bóyá wọ́n invite àwọn èèyàn wá láti ìta. Nítorí náà, alága tálẹ́ wá wá, tálẹ́ gbèrè, tálẹ́ pẹ́ ẹ̀fẹ́ rí pé alága àṣàlàyé o. Pé alága àṣàlàyé o. Ẹ̀yin màmá tẹ̀lé gbèlè, tálẹ́ pẹ́ ẹ̀fẹ́ rí pé alága àṣàlàyé o.
Ìforí adé, ẹ bá mi ṣe kábíyèsí, kábíyèsí ọba Dr. Michael Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, Òkú kẹ́kọ̀ọ́ kẹrin, aládé àtolórí ọba nílẹ̀ Ẹ̀gbá, wọ́n ti wọlé sáré wa. Kábíyèsí ọba kẹrẹ́rú dídí alábàjá ṣẹ́gi àbàjá nídùnkù ọmọ òkú kẹ́yọ̀, ẹ bá ṣe kábíyèsí, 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 adé orí Ẹ̀gbá, kábíyèsí o. Ará adé màjé màjé méjì jó gbẹrú májé gbẹ̀kọ́ ẹrú ní sinmi ẹ̀kọ́ kìí fẹ́yàn ọ̀ṣọ́ kòyí mẹ́kùn ní ewu súnmáwó pàjá síbo náà pa olùwọ̀sá tètè ajá làbá jẹ́ kí làbá fi olùwọ̀ṣẹ́. Kábíyèsí ọmọ ẹkùn gẹ̀gẹ́ ajá ló lọ́ra lórí ọ̀rọ̀ òṣòro sọ́nà lùfọ̀ èrí àìsùn lọ́la lùfọ̀ láì tètè rékerú ó tún lè ní ọ̀la ẹ̀rọ ṣe kábíyèsí o. Ẹsẹ̀ alẹ́ lùwà fún orí adé, orí adé gbogbo adájọ́ Ẹ̀gbá pátápátá. Kábíyèsí ọba Adéméjì, ọba Adébàjẹ́, ọba Adékọ̀ọ́dún mẹ́jọ. Aláyélúwà, kábíyèsí àti kábíyèsí fẹ́rí adé àtàwọn orí adé tó wà lórí ìjókòó.
Ṣẹ̀yìn lẹ́yìn fọ́mọ, ṣẹ̀yìn lẹ́yìn fọ́mọ sára. Ṣẹ̀yìn lẹ́yìn fọ́mọ. Wọ́n ní àjọyọ̀ pẹ̀lú owó ni mo fẹ́. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ jẹ́ kí n lọ jíṣẹ́ fún gbogbo ẹbí, ẹ jẹ́ kí n lọ mọ́ ní. Ìkòròdú lọ́gá o.
Ìkòròdú ọ̀gá.
Ẹ jẹ́ wo yìí dáadáa. Ẹ jẹ́ wo yìí dáadáa. Torí iṣẹ́ rẹ̀ rán mi yọ, iṣẹ́ rẹ̀ rán mi yọ, èmi á gbọ́wọ́ ìjì iṣẹ́. Iṣẹ́ rẹ̀ rán mi, èmi á gbọ́wọ́ ìjì iṣẹ́. Jésù Olúwa wa, mo máa manage ẹ̀. Bọ̀ kó tó di pé mo lọ, ẹ máa rí wípé àwọn sójà kan dúró sí mi lẹ́yìn. Àwọn trained soldier.
Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo ṣe yánu. Àwọn ayé mi ní Ọlọ́run kò jẹ́ ó yẹ ó yẹ àjọ fún bàbá.
Praise the Lord.
Hallelujah.
Sọlá aládọ̀bí kẹrin.
Sallallahu alaihi wasallam.
Nígbà tí a retí àwọn bàbá wa, ṣùgbọ́n bàbá bàbá wà lórí ìjókòó. Ẹ̀yin ẹbí tí ẹ wá láti Ìjẹ̀bú, ẹ wá rí pé àwọn èèyàn ńlá ló wà lórí ìjókòó. Nídìí èyí, ẹ máa kí wa. Ẹ kí wa lédè òyìnbó torí pé kò sí illiterate ní ọ̀dọ̀ tí wọ́n lè wẹ́ bá mi
Ẹni ká kì í lè tẹ̀gbà. Gbogbo ẹ̀gbà tó wà ní ìdè báyìí sí o.
Gbà lórí ìdúró lọ́dọ̀ àwọn kábíyèsí.
Ẹ má wọrí. Wọ́n pé mẹ́rin lẹ́gbà. Ọ̀tọ̀ lẹ́gbà dé. Àjọ ẹrú mọ́jọ gbẹ̀gbọ́n. Ẹrú ní sinmi. Ẹ̀gbá kì í sì yan. Ẹ̀gbá rẹ̀ gbàgùrà. Gbàgùrà ṣọlọ́. Ọmọ fi gbogbo ọ̀ta. Ẹ̀gbá rẹ̀ òwú. Òwú àjíwọ̀sì. Ẹ̀gbá ni wọ́n pín ire. Láàrẹ̀ pín ire. Láàrẹ̀. Ó ní Ọlọ́run kì í rẹ́ mọ́. Àwọn ilé kúkúrú ọ̀sẹ̀ òwú. Káàyà yàrá ẹ̀kọ́ bẹ̀rẹ̀ mo ti káyọ̀ ojú kòkòkòkòkòkòkò. Wọ́n ní ṣe pọ̀ náà ní ọba láàpẹ̀sì. Ẹ má sọ pé ẹwẹ́lẹ́ ẹ̀kú ẹ̀wẹ̀lẹ́.
Ẹ̀kú ẹ̀wẹ̀lẹ́.
Ẹ̀wẹ̀lẹ́ ẹ̀kú ẹ̀wẹ̀lẹ́.
Ẹ̀wẹ̀lẹ́ ẹ̀kú ẹ̀wẹ̀lẹ́.
Ọmọ ní méjì sùn mọ́ra wa.
Ẹ̀wẹ̀lẹ́ ẹ̀kú ẹ̀wẹ̀lẹ́.
Ọmọ ní méjì sùn mọ́ra wa.
Ẹ̀wẹ̀lẹ́ ẹ̀kú ẹ̀wẹ̀lẹ́.
Ẹ jẹ́ ká bàbá kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ jẹ́ ká lórí o. Kí bàtà kẹ́lẹ́sẹ̀. Kí irúgbẹ̀rẹ̀ tó tóbi ni mo ń lọ́wọ́. Ẹ ṣe máa pẹ́ fún wa.
Ẹ̀kú lẹ̀ fọ́jà.
Àgbà ní gbani.
Ẹ̀kú lẹ̀ fọ́jà.
Àgbà ní gbani.
Lọ́jọ́ ọ̀tọ́rọ́.
Àgbà ní gbani.
Ẹ̀kú lẹ̀ fọ́jà.
Àgbà ní gbani.
Lọ́jọ́ tútù.
Àgbà ní gbani.
Àgbà àgbà.
Àgbà ní gbani.
Ẹ̀kú lẹ̀ fọ́jà.
Àgbà ní gbani.
Ẹ̀kú lẹ̀ fọ́jà. Ọpẹ́ o, ọpẹ́ o, ọpẹ́ o. Olúwa bá wà sí fún wa. Olúwa bá wà sí fún wa.
Ẹ ṣé, ẹ jẹ́ ká fún ní òde òyìnbó àbí bẹ́ẹ̀ kọ́, a ò lè náwó sí àwọn bàbá mi. Wọ́n ní ọba níná, bàbá ni wọ́n. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ sọ wípé good afternoon, sirs. Ẹ lọ káàkiri ìṣẹ́rù bá yín ni. Ẹni good afternoon, sirs. Good afternoon, ma. Good afternoon, all the well wishers. You are blessed in Jesus' name. Ẹ jẹ́ ká fún wa kí wọ́n ní kí táwọn kí wọ́n ní kí wọ́n gbé ìdàlù ìyàmà. Ẹ máa fọ ibà sàlámù aláìkùm wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi.
Tẹ̀kìbí.
Wọ́n ní torí pé àwọn bẹ́ẹ̀ ló kí lẹ́rí mà. Àhà àwọn ibi tí àwọn bàbá wa lọ, àmọ́ wa kí wa á lè wà nínú rẹ́kọ̀dì wípé wọ́n kí wa lẹ́yìn kí wa.
Ẹ ká sọ́mà. Ẹ ká sọ́mà. Ẹ bá sì wá. Ẹ máa sọ pé ìyá ló lẹ́kùn.
Ìlà ló lẹ́kùn.
Ìyá ló lẹ́kùn.
Ìlà ló lẹ́kùn.
Èkúrọ́.
Ìlà ló lẹ́kùn.
Èkúrọ́.
Ìlà ló lẹ́kùn.
Ọmọ
Ṣùgbọ́n yóò ló ní kẹ̀kí àkúrà wa, àkúrà wa, ó ló ní kẹ̀kí àkúrà wa, ohun tó dà wá kọ́ òní. Bàbá ẹni bá pé, tó bá pé, tó bá lè wà ló máa máa yọ̀ ṣe. Bẹ́ẹ̀ ni kò ní kú tó ti wà láàyè, àwọn máa gbélé ayé lásán.
Sórí ìjòkó. Torí Ọlọ́run kọ̀ọ̀kan ìyàwó mi o. Ọlámìjí. Ó fine. Ọlámìjí. Ọ̀yá fọwọ́ lójú mi. Ẹ̀yin ọ̀rẹ́ afọwọ́ lójú mi. Afọwọ́ lójú mi. Let me see you. Buga o, let me buga o, let me see you dey buga o. Let me see you. Ó buga o. Ìjọ tí o jó lọ́dọ̀dọ̀ pariwo. Èmi kọ́, ọ̀la kọ́, ọtún lẹ́gbẹ̀ẹ́, àwa la lè wà sórí ẹ máa jókòó. Ẹ sẹ́sù ìyàwó lé, ọlọ́wọ́ àwọn ò tí ì pé. Ẹ jọ̀ọ́, ẹ tètè sẹ́sù torí àwọn dádì wá wá lórí ìjókòó. Ẹ sẹ́sù ìyàwó lé. Ẹ má fi aṣọ sí wọn, ẹ fún wọn lówó wọn. Ẹ má fi aṣọ sí wọn, ẹ fún wọn lówó wọn. Ìyàwó ni wọn ò wọ́n ìṣẹ̀lẹ̀. Ẹ má fi àṣẹ sí wọn, ẹ fún wọn lówó wọn. Ṣé ti wà ókè? Ẹ̀yin ìyàwó, ṣé ti wà ókè? Ẹ ẹ wo nǹkan tó gbé dání. Ẹni kí lẹ 100,000 ti pé, wọ́n máa fi sí i. Ẹ jáde wá o, ẹ jáde wá o, ẹ wá lọ́mọ sí àbí o. Tẹ̀bá jí lórúkọ, tẹ̀bá sọ̀rọ̀ ọmọ, tẹ̀bá sọ̀rọ̀ ọmọ lọ́wọ́ Elédùmarè. Elédùmarè kó fún wa lọ́mọ, fún wa lọ́mọ tí yóò wọlé dè wá o, tí yóò wọlé dè wá o, títí lọ́jọ́ alẹ́ o. Lédè wá o, títí lọ́jọ́ alẹ́ o. Èsì èsì lélẹ̀. Èsì èsì lélẹ̀. Ẹnikẹ́ni bá lọ bọ̀ yẹn, ara wa ní, ara wa ní bọ̀bọ̀ yẹn. Ọkọ ìyàwó kú tó tó jàre. Ọkọ ìyàwó kú tó tó jàre. Nígbà tó dé lọ́pọ̀ lọ́wọ́. Nígbà tó dá lọ́pọ̀ lọ́wọ́. Bóyá ọ̀rọ̀ yìí ò wá ní mo tó wálé. Ọ̀rọ̀ yìí ò wá. Ọlámìjí ṣẹ́fẹ́fẹ́ ó jàre. Ọkọ ìyàwó ṣẹ́fẹ́fẹ́ ó jàre. Yìí ò wá ní mo tó wálé. Ẹ bá ti dúró sẹ́gbẹ̀ẹ́. Ẹ dúró sẹ́yìn. Ọlámìjí ló lọ wà yìí. Ó wà nínú àwọn òbí ẹ̀. Kí ni ilé mọ́mí àti dáàdì ọkọ̀ tó ti ṣe dáàdì àti mọ́mí rẹ̀? Kí ló wá ṣe ní nílé yìí? Ó wá gbéyàwó nílé dáàdì àti mọ́mí rẹ̀. Ó wá gbéyàwó. Ẹ wá gbé ìyàwó. Ó wá sọ̀rọ̀ ọmọ bíbí, ìfẹ́, ayọ̀ ẹ̀, ọdún ọkọ ẹ̀, aṣálùkù ẹ̀, àtijọ́. Ó wá fẹ́ bèrè bèrè fún ọ, bóyá o kò jà lórí, ṣé o wà physically okay? Fọ́ọ̀nù, fọ́ọ̀nù, jẹ́ ká wẹ̀mí ẹ̀ fọ́ọ̀nù, fọ́ọ̀nù, fọ́ọ̀nù. Ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀, ṣé kò wọ́n bọ́ǹbọ̀n? Ó wà pa, ó yá pé dáadáa sí mọ́mì. Ṣé wà spiritually okay?
Let me see you. Ọkọ ìyàwó ṣó pọ̀lọ̀ rẹ̀ sínú abọ́ mi. Ọkọ ìyàwó ẹgbẹ́ ọmọ wà ní sẹ́kẹ́ndì, kí ló dé? Abọ́ mẹ́rin ní ẹgbẹ́ wa, ẹ jẹ́ kí n rí bóyá o lè ṣe é. A fẹ́ rí jẹ́ kó wọ̀. Ọkọ ìyàwó ṣó pọ̀lọ̀ rẹ̀ sínú abọ́ mi. Ọkọ ìyàwó ṣó pọ̀lọ̀ rẹ̀ sínú abọ́ mi. Ṣáájú ọmọ lòkà yí fẹ́ o. Ṣáájú ọmọ lòkà yí fẹ́ o. Ṣáájú ọmọ lòkà yí fẹ́ o. Ẹ̀yin ọmọ ẹ̀sọ́ pọ́ọ̀sì o. Ẹ̀yin ọmọ ẹ̀sọ́ pọ́ọ̀sì o. Dáàbì tó sẹ́kù ní dáadáa. Ẹ wo tó wà lẹ́nu. Ẹ wò ó. Àbájá bá ti wọ̀ bẹ́ẹ̀. Dábẹ̀ dábì. Owó sani Ìjẹ̀bú fi wù mí. Ìjẹ̀bú lọ́wọ́ wọ́n tún lé lọ. Ìjẹ̀bú wọn máa sáré wọn lẹ́sẹ̀ mú. Ọ̀fẹ́ ìrọ̀ ìjọba rẹ̀. Bẹ́ẹ̀ ni máa bàjẹ́ rere. Ọmọ alára máa bàjẹ́ rere. Owó mélòó lè ní tó fọwọ́ Jẹ̀bú ṣe é? Torí ìjọba àkókò, Ọlámìjí, ibi ìbàyí tó wà, ìdọ̀bálẹ̀ mẹ́ta ló máa dọ̀bálẹ̀ fún wa nílé mi. Ìdọ̀bálẹ̀ alákọ̀ọ́kọ́ lọ sí ọ̀dọ̀ bàbá mi tí mo fi sọ̀wọ̀sọ̀wọ̀ dárúkọ, Àìsí Bashir Taiwo àti gbogbo àwọn ẹbí wọn tó wà lórí ìjókòó. Ìdọ̀bálẹ̀ ẹlẹ́ẹ̀kejì lọ sí ọ̀dọ̀ mọ́mì mi, olórí láàfin Erelu tiwa, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ìdọ̀bálẹ̀ ẹlẹ́ẹ̀kẹta wá lọ sọ́dọ̀ gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti àwọn afẹ́nifẹ́re tó wà níbí. Ṣùgbọ́n wàá kọ́kọ́ bẹ̀bẹ̀ ni. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ tèmi, ó ní orin kan tí mo fẹ́ jẹ́ kó kọ. Wà ní pé àwa ìlọ o, we dey beg you, if you give us for Jesus, we go happy o. Ọ̀yá.
We dey beg you, if you give us for this one, we go happy o.
Owó ṣe wá, ó dúró lé wọn lórí òde ìjẹ́jẹ́.
We
dey beg you, if you give us for Jesus, we go. Ó ti yá, àwa ìlọ o, we dey beg you, if you give us for this one, we go happy o. Kí ló wí? Ìfúnpa.
Àwọn onímọ̀ tí wọ́n kì í ṣe.
Ẹ ṣé, ẹ ṣé. Ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀kọ́ láìpẹ́, ẹ̀kọ́ jójó, ẹ̀tún lórí kọ. Ìjọba lọ́wọ́ máa tó lọ sí ọ̀dọ̀ bàbá mi. Mo máa spell Allah torí inú ilé kò ní òdodo ló bá bá. ALLAH, Allah nìyẹn. Sórí tí wọ́n á ti gbé Allah. In the name of the Father, Son and Holy Spirit, ọ̀dọ̀ yìí ló ti máa ṣe. Tí wọ́n ti tẹ̀lé Allah, ALLAH, ẹ̀ náà sílẹ̀. Ẹ jẹ́ má sì lè ló fẹ́ ṣiṣẹ́ lálẹ́ yìí. A lọ́wọ́ sókè náà. A dáná máa dọ̀bà dání. Dání lọ́pàá lọ́nà lọ́pàá. ALLAH. A. Èdè ìdílé sókè ìjọba ló rẹ ṣe. ALLAH. A L L A L A L, ó ti dàrú. ALLAH lọ́wọ́ fún wa. Dádì àti gbogbo ẹbí tó wà lórí ìjókòó, ẹni wọ́n sí ọmọ wa tó wà níwájú wa lónìí. Ó fi ìdọ̀bálẹ̀ béèrè Mojísọ́lá lọ́wọ́ wa lónìí. Mo gbọ́dọ̀ fi ìdọ̀bálẹ̀ dá òkú ẹ̀ padà fún wa. Inú rẹ̀ kóró wà lẹ́dẹ̀ rẹ̀ kóró náà. Àbámọ̀ méjì ló wà, àbámọ̀ kí má ṣe é, àbámọ̀ kí ti ṣe ti pẹ́, àbámọ̀ kí má ṣe kò gbọdọ̀ pọ̀ sí wọn. Lọ́nà lọ́wọ́ wà lákùúwátà. Ó yá, dìde sókè, ìwọ nìkan yóò ẹ ṣiṣẹ́ ìjọba lọ́wọ́ yẹn. Dìde sókè. Dìde sókè, kí ló ṣẹlẹ̀? Má kàbẹ́. Ṣọlá ìbáwọ̀ rẹ̀ ṣe wà. Ó láì kẹ́kọ̀ọ́ wà bẹ́ẹ̀. Ó yá, bẹ́ẹ̀ni wọn. Ṣé o mọ iye tí ọ̀kọ̀ọ̀kan wọ̀? Ó yá, dá mi lóhùn. Torí ìjọba àkókò. Bail wọn out. Ṣé o mọ iye tí ọ̀kọ̀ọ̀kan wọ̀? Má kàn mí 500 lórí wọn. Tó tóbi tẹ́.
Bá mi jẹ́ wò ó. Dá mi lóhùn.
Dárí ṣe ti wá òkè.
Jí mo fẹ́ ra ilẹ̀ sílẹ̀ Ẹ̀gbá. Ilẹ̀ tó fẹ́ rà ó ṣe ilẹ̀ tó máa sin òkú ẹ̀ sí. Wọ́n ò ní sin òkú ìyàwó ẹ̀ síbẹ̀. Ẹ ní bí ọmọ àbíkú kẹ́ kí wọ́n fẹ́ wá síbẹ̀ wá sí i. Dájú èló ní ilẹ̀ nínú wa bí? Èló ni? Mo fẹ́ kọ́ church, mo fẹ́ kọ́ mosque, mo fẹ́ kọ́ school. Ẹ kọ́ sórí àpáta ilẹ̀ àpáta náà làwọn yẹn. Dájú èló ni mo fi sílẹ̀? Iye tó bá ti ní la máa tọ́jú fún wọn ní àwọn ètò wọn. Jẹ́ òye tí ìwà àtàwọn ọ̀rẹ́ wọn láti wá sí ìlú. Ṣé ló ṣe wá ṣe lọ fà á? Ẹ̀jẹ̀ wọn ìjọba number two. Ìjọba number two. Wàá tún bẹ̀rẹ̀ kọrin yẹn náà ni. Ìjọba number two. ALLAH ó yàtọ̀ síbẹ̀. Mọ́mì àti gbogbo ẹbí màmá wa tó wà lórí ìjókòó. Màmá mi, ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, màmá wa Alhaja Àjọkẹ́ Adé. Aya rere lọ́dọ̀ ọkọ aya bàbá wa Bashir Taiwo. Aláṣẹ àti olùdarí ilé-iṣẹ́ wa Eagle Lagos. Ẹ bá mi gbàdúrà fún ọmọ yín tó wà lórí ìdọ̀bálẹ̀. Ẹ sọ ní títí ẹ̀ lẹ́ẹ̀kan sí wípé ìdọ̀bálẹ̀ ló fi tọrọ ọmọ wa, kò gbọdọ̀ fi ìdọ̀bálẹ̀ ló kọ ẹ̀ padà fún wa. Inú ilé rẹ̀ kó máa lójú obìnrin àjèjì kò gbọdọ̀ dání lọ́rùn wọ́n gbọ́dọ̀ fi irun dúdú ṣòwò àwọn. Ó yàtọ̀ sílẹ̀, ẹ dọ̀bálẹ̀. Gbogbo ẹbí ará àwọn ojúlùmọ̀, ẹ̀nà wọn sí ọkọ̀ wa tó wà lórí ìdọ̀bálẹ̀. Tábà ṣe fẹ́ jẹ́ kórí fún wa, ẹ gbà fún Ọlámìjí lónìí. Bẹ́ẹ̀ ló ṣe. Onídùúró mi ẹ ṣé o. Onídùúró mi ẹ ṣé o. Bó ṣe níyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Bó ṣe níyàn ló dúró ni wá ti sá lọ. Bó ṣe níyàn ló dúró ni wá ti máa ṣìrègùn. Onídùúró mi ẹ ṣé o. Wá wo re tí Jésù fi ṣe. Wá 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 ní sí. Ọmọ tí Jésù mi ṣe fún mi. Bàbá rẹ̀ lọ. Èmi kọ́, ọ̀la kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀, àwọn aládùúgbò àtọ́rí ṣọ́fà ìgbà, ṣọ́fà ìgbà, ṣọ́fà ìgbà, iná iná gàgà, iná tó ṣe mẹ́ta, iná tó ṣe mẹ́ta, ẹ̀kúnmọ́ kójó dáadáa, kójó dáadáa, kójó dáadáa, kójó dáadáa. Ó yá, sexy lady, sexy
Ẹjọ́ ẹ̀yin alága, ó fi ìṣẹ́jú 5 péré fún yín nítorí àsìkò.
Èmi ti ríra fún Jésù, mo ti fẹ́ máa tẹ̀lé. Èmi ti ríra fún, mo ti fẹ́ máa tẹ̀lé. Mo ti fi orúkọ rẹ̀ sílẹ̀ fún ẹ̀dá. Release his name for you. Èmi yóò tẹ̀lé àwọn ẹbí ọkọ mi. Bóyá fọwọ́ láti sọ pé "Daddy, I love you so much." Sẹ́kítàdì, mo promise pé mi ò ní borúkọ yín jẹ́. Sẹ́kítàdì, mo promise mi ò ní bojú yín jẹ́. Orúkọ yóò bàjẹ́ lórí mi, orúkọ ilé ọkọ mi ò ní bàjẹ́. Daddy, ẹ̀yin ẹ̀ sọ fún yín, I love you so much. Ẹ jọ ṣe ti yá, ṣe ti mú Jésù Olúwa wa. Kí lẹ wí, Daddy? She knows that. Thank you so much. Mummy, ó yá, dìde sókè. Ẹ jẹ́ wá ní pé mo bẹ̀rù ọwọ́ yín yẹn sílẹ̀. Mummy, ẹ̀gbọ́n fẹ́ẹ̀lì yẹn níwájú Mojísọ́lá. Ẹ sọ pé Mojísọ́lá, mo kọ ikú dànù lórí ẹ̀. Mojísọ́lá, mo kọ àrùn dànù lórí ẹ̀. Mo kọ ìbànújẹ́, àìríjẹ, àìrímu, àìtẹ́gbẹ́, àìkọ́jà, àìríná, àìrílò. Mo kọ́ dànù lójú ẹ̀. Wọ́n bẹ̀ sọ pé Mojísọ́lá, mo fẹ́ kó bá ojú ẹ̀ lónìí. Ó gbọ́dọ̀ pè mí pé kí n má ṣòkú ẹ̀ wò mọ́ṣúárì. Ẹrù tí abiyamọ kì í fojú rí, wọ́n gbọ́dọ̀ gbé kámi mọ́lé lórí ẹ̀ Mojísọ́lá. Ògùn tí abiyamọ kì í fowó lé lórí, ní ìgbọ́dọ̀ fowó lé lórí lórí ẹ̀ lójú. Ó yẹ kó rí sínú fẹ́ẹ̀lì yẹn. Ẹ forí kan orí, ẹ fi ọyàn kan ọyàn, ẹ ní sùúrù ẹ̀jọ̀, ẹ fi inú kan inú, ẹ fọwọ́ sí lẹ́yìn. Mojísọ́lá, àwọn náà fọwọ́ sí mummy lẹ́yìn. Mummy sọ pé Mojísọ́lá, orí mi ò burú lé bàbá ẹ̀, orí ẹ̀ ò ní burú nílé ọkọ. Ọyàn tí mo fún ẹ mu rè lọ́dọ̀ wá fún ọmọ lọ́yàn. Inú tí mo fi gbé ẹ rè wá finú ṣoyún. Ẹ̀yìn tí mo fi pọ̀n ẹ́ rè wá fẹ́ ìgbọ́mọpọ̀n. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgò, ò ní yàgò owó, ò ní yàgò rere, ò ní yàgò ọmọ. Ìkẹ́kẹ́ tí sọ́mọ ò ní ná ojú. Ìkẹ́kẹ́ tí sọ́mọ ò ní ná agídí. Wọ́n lè sọ sí létí wípé Mojísọ́lá ilé ọkọ tó lọ. Wọ́n ní lọ́kọ wà mẹ́wàá lọ. Ẹ sọ fún wípé ìwà ìrẹ̀lẹ̀ ló yẹ ká máa wù. Pẹ̀lú àwọn òbí ọkọ, bàbá lówó lọ́wọ́, tàbí iwájú wa ló tọ́. Mojísọ́lá, àpòwò bẹ̀rẹ̀ máa fi lọ̀ rẹ́ pẹ̀lú àbádìgbò. Àtúntò àwọn ọmọ ìyá nínú ìwà ọ̀la o. Wọ́n lè sọ fún pé àti ibi tí wọ́n ti bí ẹ. Àti ilé tó ti jáde wá, rántí ọmọ ẹni tí wọ́n ṣe. Lágbọ́dọ̀ wà láti wá sà. Ó yẹ ẹyọ orí jà.
Mojísọ́lá tó wá sí gbogbo ẹbí àti mọ́mí. Dádì, mò ń lọ sílé ọkọ mi. Mò ń lọ sílé ọkọ mi. Mọ́mí, mò ń lọ sílé ọkọ mi. Gbogbo ẹbí ẹ̀ gbàdúrà kémi lọ́mọ bọ̀ wá sílé. Mò ń lọ sílé ọkọ mi. Ẹkún ayọ̀ níyà ìyàwó tún òkè. Ẹkún ìyàwó tún òkè. Gbogbo ẹgbẹ́ rẹ̀ sọ pé ó máa sì ẹ́ lọ, ó máa padà lẹ́yìn rẹ̀. Olúwa ó máa sì ẹ́ lọ, ó máa sì ẹ́ lọ, ó máa padà lẹ́yìn rẹ̀.